Congratulations. Àṣẹ tí èyí tó rọrí wọn.
Look here, Zagaza. Zaga, look here.
Ó lè débẹ̀. Congratulations.
Eléyìí máa ń kú tán fún yàn ní Ọlọ́run.
Adékúnlé Lawal, Adékúnlé Lawal, Adékúnlé Lawal. Adékúnlé Lawal. Adékúnlé Lawal.
Kúnlé Pólì. Àṣìṣe mi síra.
Ọ̀rọ̀ Ọlọ́run ṣe sí ẹ lórí. Bíbélì ní ó lè ní bọ̀ kọ́kọ́, èrè mi bẹ pẹ̀lú mi láti sọ fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ ṣe rí. Èyí tó ṣe tó fi ti Sego lẹ́yìn, òun ló sọ fún ẹ lẹ́nu. Ọ̀rẹ́ ti ṣàlẹ́jì bí Sego ṣe ń ṣe, àwọn kan wà lẹ́yìn yìí náà, ẹ ṣe dáadáa fún wọn.
Then the next on the list is Alhaji Rosewe Mukala in absentia.
Ọmọ bàbá Alábìlà.
The sick Peter Koroma chief will be here. So the chairman honor me to collect in his absentia, sir.
Ẹ̀sùn mẹ́yìn, ẹ̀sùn mẹ́yìn.
On behalf of the God Almighty continue to be with you. That is sound health, knowledge, wisdom. Congratulations.
Thank you, sir. The next on the list is Mufta Mutiu. Alhaji Mufta Mutiu, Vice Chairman. Alhaji Mufta Mutiu, Vice Chairman. Then Alhaji Moshood Adebayo should get ready. Alhaji Moshood Adebayo should get ready.
Congratulations, sir. Congratulations. From the state chairman, God bless you. God bless you. Congratulations.
Moshood Adebayo, Vice Chairman.
Akóre.
Ẹ wo bí sir, look here, sir. Look here, sir.
Oníkúrú lọ́wọ́ o. Mọ́tò yóò ní.
Ẹ jọ̀ọ́, ẹ sún mẹ́yìn, ẹ sún mẹ́yìn.
Jésù lọ wa.
Then Comrade Usman O. Teslim. Amen.
Powerful. Powerful.
Ọ̀nì yóò ṣe ọmọ ilé kéwú ni o. Congratulations, Pa.
Look here, sir.
Shall be well with you.
Look here, sir.
Because you are partnering and giving necessary support to your chairman. God will continue to strengthen you. To grow and strengthen National Union of Road Transport Workers of Nigeria Lagos State Chapter. Congratulations.
Alhaji Ismaila Ayigoro, Assistant Secretary. Ismaila Ayigoro, Assistant Secretary.
Wáyé.
Igbákejì akọ̀wé yányán. Congratulations. Congratulations. Ajúṣe fún yín. Congrats.
Comrade Femi Akiboyeku. Comrade Femi Akiboyeku. Deputy Treasurer.
JP.
Kábíyèsí, ẹ wo bí.
Kábíyèsí, ẹ wòkè, kábíyèsí.
Look here, sir. Yeah, thank you.
Ẹ gbé dáadáa o.
Ó yá.
Láwa, obìnrin láwa, à ń tọ́jú ọkọ wa, à ń tọ́jú ọkọ wa, obìnrin láwa. Congratulations lórúkọ National Union of Road Transport under the chairmanship of Sego Nation.
Then the next on the list is Comrade Sunday Ogunleye. In absentia, he lost his son last week. So I will collect the key on his behalf, sir.
Yeah. On behalf of NURTW, we present this card of Sunday.
The next on the list is Comrade Ademola Taiwo, Deputy Auditor.
Ademola Taiwo.
Ready. Zero.
Number six. Zero. Congratulations.
Thank you.
Tọ́ba Ajiboye, organizing secretary.
Toba Ajiboye, organizing secretary, next person. Ìjà.
Congratulations.
Wọ́n ní kí ló wọlé kó you get ready báyìí.
Ìdòwú Oníkòyí. Comrade Ìdòwú Oníkòyí.
Bíntì Láyé, the next person.
Wàsíù Àmọ̀lé should get ready.
Congratulations.
Wàsíù Àmọ̀lé.
Ìdòwú Oníkòyí, congratulations.
Wàsíù Àmọ̀lé.
Amọ̀lé.
Alhaji Akeem Tijani, Akeem Tijani. Then Ibrahim Onitiju should get ready.
Alhaji Akeem Tijani. Congratulations.
On behalf of National Union of
Onítìjú should get ready. Onítìjú.
Onítìjú yá o, Maka. Next person, Maka.
Then Ọmọtọ́lání.
Lórúkọ NURTW, congrats.
Ọmọtọ́lání. Ọmọtọ́lání Adédayọ̀ trustee.
Ọmọtọ́lání Adédayọ̀. Serious. Ọmọtọ́lání Adédayọ̀.
Lórúkọ NURTW, under the chairmanship of Sego.
Ọ̀rọ̀ ẹ ṣé kábíyèsí, God bless you. Ọmọ àjà rẹ̀ yín pẹ́.
Nínú àwọn tó wà lẹ́yìn ẹ jẹ́ kí wọ́n benefit pé ó tó tó wà ẹ ṣe gan.
Thank you. Next person.
Comrade Akeem Agoro, then Victor John Owolabi should get prepared. Comrade Akeem Agoro.
Comrade Akeem Agoro, next person. Then after that, Victor John Owolabi should get ready. Ẹ jọ̀ọ́, ẹ kí ọ̀nà yẹn. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ má block àwọn station yìí. Onílù, thank you.
Wọ́n lọ ń gbé fún ọ̀dọ́ ọmọ fún olóòyè.
Ẹ ṣé.
Victor John Owolabi. Victor John Owolabi, ex officio. Then the governor Oshodi. Then Malik Opaleye should get prepared. Victor John Owolabi.
Governor, we are waiting. Ẹ̀yà fọ́tò, ẹ̀yà fọ́tò, ẹ̀yà fọ́tò.
Ọ̀pálẹ̀yẹ Malik. Ọ̀pálẹ̀yẹ Malik.
Malik Ọ̀pálẹ̀yẹ, then after him,
Jamiu Ọlálékan Odútáyọ̀.
Should get ready.
Jamiu Ọlálékan Odútáyọ̀.
Àmín. Àmín o. Àmín o. Àmín. Jamiu Ọlálékan Odútáyọ̀.
Jamiu Ọlálékan Odútáyọ̀. Then Jamiu Erifọlábí should get Jamiu Erifọlábí.
Akànní Àdè. Akànní kan báyìí. Akànní kan náà.
Òun ló jẹ́ kábíyèsí, òun ló jẹ́ Àṣàbí Kòyí.
Àṣàbí Kòyí.
Aka Àṣàbí Kòyí. Ìyá mi Fọlábí, Àṣàbí Èkó ló bọ̀ yẹn. Àṣàbí Èkó òun ló bọ̀ yẹn.
Pátá ńlá.
Àṣàbí Èkó rè.
Bẹ́ẹ̀ni, Àṣàbí Èkó ni. He's also the youth leader of Lagos Island.
Comrade Fatai Ali Balogun.
Always. Oya.
Fatai Ali Balogun. Akinyemi Idowu should get prepared.
Bàbá Àdìbalógun aka arúgbó ọjọ́.
Alai, àbá ló sọ, ọ̀gá ló sọ. Always the former APC youth leader in Lagos Island. Yeah, always, always, yeah.
Always, always.
Congratulations. The next person.
Comrade Akinyemi Idowu.
Idowu Akinyemi.
Always, always.
Temidayo Odutola should get prepared.
Àmín. Àmín o. Ọ̀yà.
Temidayo Odutola.
Lọ́mọ.
Then Tari Adedigba should get ready.
Àtẹ́wọ́, thank you. The last person.
Taurid Adedigba.
Comrade Taurid Adedigba, Taurid.
Kíbọ̀, kíbọ̀, kíbọ̀. Kíbọ̀.
Ee, onílù.
Thank you very much, sir, the Honorable Commissioner.
Congratulations, sir.
For this.
Káwo nǹkan tó wà níwájú wa, káwo nǹkan tó wà lọ́wọ́ ọ̀tún wa, káwo nǹkan tó wà lọ́wọ́ òsì wa. Ó yẹ kí slogan yẹn kó rinlẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Up national
Progress!
Progress! National. National ò ní dàrú.
Àṣẹ wà.
Ìpínlẹ̀ Èkó ò ní bàjẹ́.
Àmín.
Ilé ẹnìkọ̀ọ̀kan wa náà á túbọ̀ máa gbèrú sí i. Mo fẹ́ kí kábíyèsí aláìlúwà ọba Elégùṣì, bẹ́ẹ̀ ni mo kí bàbá wa kábíyèsí Oníṣàgá, mo kí SSA to the president, ọ̀gá àgbà Sulu, mo kí president wa Nigeria Labour Congress ti Lagos State, mo kí yín lọ́pọ̀lọpọ̀, mo kí olùbáninímọ̀ràn gómìnà wa fún ìgbòkègbodò, Ọ̀rẹ́bùsọ́lá Ìwà, mo kí yín, mo kí bàbá wa Àgbẹ̀dẹ, mo kí council chairman Oṣòdì, mo kí immediate past council chairman Ajírọ̀bí Ìfẹ́lódùn, mo kí àwọn ẹlẹgbẹ́ mi nínú ìṣàkóso ẹgbẹ́ All Progressives Congress ti ìpínlẹ̀ Èkó tó wà pẹ̀lú mi báyìí. Mo kí ọlọ́jọ́ òní, ẹni tí ó pe gbogbo wa wípé ká wá wo àrà tí òun dá Sego pẹ̀lú gbogbo àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ yìí. Olúwa wà pẹ̀lú yín o, Olúwa ní fi yín sílẹ̀. Mo kí gbogbo àwọn olóyè pátápátá tí wọ́n tẹ̀lé àwọn bàbá wa. Mo kí gbogbo àwọn tí wọ́n gbárùkù ti Sego, àwọn tó ti ṣe tẹ́lẹ̀, àwọn tó wà ń bẹ̀ẹ́ sì tó jẹ́ kí ìpìlẹ̀ tí wọ́n fi lélẹ̀ kó dàrú. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ilé yá rójú, ọ̀nà yá tòrò.
Àṣẹ.
Kò ní burú fẹ́ni kọ̀ọ̀kan wa. Àwọn tó sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀. Èmi náà fẹ́ fi ẹ̀mí ìmoore mo fẹ́ fi hàn ní gẹ́gẹ́ bí ohun tí Sego tó ṣe. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó fi hàn irú ẹ̀dá tó ń jẹ́. Nígbà tí aṣáájú Tó di president, wọ́n gbé àwọn ìgbésẹ̀ kan tó lágbára gan. Ìgbésẹ̀ yẹn ó wá ń so èso dáadáa. Sego náà wá wò pé kí lòun lè ṣe láti lè ti àwọn ìgbésẹ̀ tí president gbé láti lè fi tì lẹ́yìn. Owó tí ẹ̀ka ìjọba kọ̀ọ̀kan tó ń gbà lẹ́nu, federal, state àti ti local government, ó ti gbèrú dáadáa sí i. Nǹkan tó fà á tí Sego náà rò pé kí làwọn lè ṣe láti ti president wa lẹ́yìn, òun la rí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́.
Ẹ jẹ́ kí mùdùmúdù ipò tẹ́ ẹ wà kókó sí i lórí. Ẹ rántí ọmọ ẹni tẹ́ ẹ ń ṣe. Ẹ rántí pé àwọn èèyàn ló tì í lẹ́yìn tó sọ pé wà níwájú. Ẹ wá jẹ ayé àwọn tó wà lẹ́yìn yẹn, ẹ jẹ mọ́ ti.
Operational.
Progress. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ẹ ti rúre, ó dẹ̀ di dandan pé ẹ máa sọ ọ́ re.
Àmín.
Torí gbogbo ẹ̀dá tí ò bá ti jẹ ayé ẹlòmíì mọ́ tiẹ̀, gbogbo ètò bá kù, ìbùkún Ọlọ́run ló máa mú nílà láì fi làálàá. Bẹ́ẹ̀ náà ló ṣe máa jẹ́ fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ fún gbogbo ohun tí ẹ ti gbé ṣe. Ẹ rántí àwọn opó. Bíbélì náà sọ fún wa pé ẹ̀dá tó yẹ kí èèyàn ó tọ́jú láyé, òun ni àwọn opó. Ẹ wá rò pé nínú iṣẹ́ yìí màá ní ọkọ wọn ti ṣe kí ló lẹ̀mí wọn ti bá lọ. Ẹ wá tù wọ́n nínú, ẹ wá tì wọ́n lẹ́yìn, àwọn ogun ọ̀run wá tì ẹ̀yin náà lẹ́yìn. Ó ti bá wa sọ̀rọ̀ púpọ̀. Gbogbo èyí tí ẹ ṣe yìí, wọ́n sọ fún wa pé díẹ̀ lẹ́tí rí ribiribi ó ṣe kí ló ó ń bọ̀ lẹ́yìn. Ọlọ́wà fún ilé mi ẹ̀gbígbó àti àlàáfíà tẹ́ bá fi ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ ọkàn tí NSC president tí ẹ wí. Iṣẹ́ tí ẹ béèrè yẹn kì í ṣiṣẹ́ federal government nìkan, because substantially owó tó ń lọ sí local government lẹ́nu ó ti gbé pẹ́lú sí i, èyí tó wá sí state náà ó ti gbé pẹ́lú sí i, bẹ́ẹ̀ ni ti federal. Agbọ́n kan tí ẹ wí, inú mi dẹ̀ dùn pé aṣojú gómìnà ó wà níjókòó, kábíyèsí aláìlúwà ó wà níjókòó, local government ó wà níjókòó. Mo lè attest sí àwọn nǹkan tí ẹ sọ pé some of the council chairmen wọ́n ti ń gbé àwọn ìgbésẹ̀ yẹn. Synergy òun ló kù.
W are proud of the progress you have made improving the lives of our members since the inauguration of your administration. The empowerment of 4,000 commercial drivers and presentation of vehicle to the State Executive Council member is a testament to your vision and selfless leadership. I'm happy to see our union resources, money being utilized to benefit our members. The projects executed under your being utilized to benefit our members leadership, such as construction, open of modern motor park at Ebute Metta, introduction of welfare package to make life meaningful for members, financial support of families of late chairmen, and now empowerment for 4,000 drivers and presentation of vehicle to members of executives have laid a strong foundation for our union in the state. Ẹ bá mi pàtẹ́wọ́ fún un. I'm pleased to see these initiatives being built upon, and I am confident that your leadership will continue to drive progress. I, Alhaji Tajudeen Agbede, will continue to support and work with the State Council under your leadership to ensure our union remains strong and united. Let's keep pushing forward for the benefit of our members. I would like to commend Alhaji Adekunle Mustapha Sego and his team for their tireless efforts in organizing this program. May Allah bless NURTW and guide you as you continue to improve the lives of our members. Thank you. God bless you. Ó tún ṣe support fún àwọn drivers wípé kí gbogbo wọn kọ́ jẹ àǹfààní, àwọn bíi 4,000 èèyàn Ló fẹ́ ṣe àǹfààní ẹ̀ fún lẹ́yìn. Bẹ́ẹ̀ ni mọ́tò náà tún gbẹ́yìn. Òun lẹ́ ń wo ìfọ̀rọ̀ lọ́wọ́ wákọ́, òun lẹ́ ń wo white, black, green Highlanders tó wà lórí ìdúró. Tá a bá lọ sọ́jà, àmọ́ ètò tó eléyìí ò sì gbé ara purchase, owó ẹgbẹ́ ló fura fẹ́ẹ́ nìkankan wọn. Bẹ́ẹ̀ bá ṣe ń gba mọ́tò yìí lẹ́nu máa gba rìsíìtì yóò ti di tí láti ìlú lọ nìyẹn. Eléyìí ò sì ní pẹ́ tó máa padà wá, ẹ tó máa padà wá kí ẹ wá ní. Bẹ́ẹ̀ bá ṣe ń gba mọ́tò yẹn, máa fi lẹ́tà yìí lórí fún leadership Alhaji Mustapha Adékúnlé Sókè during his tenure. Mo gba mọ́tò yìí, mo fẹ́ kó wà ní record, kó lè wà ní file nínú ọ́fíìsì. Kò ṣe tó dáná bá dé tó gbà ẹ lọ́wọ́ à nígbà kò ra mọ́tò kọ̀ọ̀kan fún wa lọ́ra o. Eléyìí á rí ìyá bí mọ́tò bá ya, ìwé ò lè ya. So gbogbo àǹfààní yìí ó ṣe lọ bẹ́ẹ̀ lóríṣiríṣi. So ọlọ́wọ́n wá tó bá mi kó lọ sókè. Gbogbo àwọn tó tẹ̀lé lẹ́yìn ẹgbẹ́ executive náà, wọ́n fọwọ́ kúrò pẹ̀lú ẹ̀, wọ́n jẹ́ kí gbogbo nǹkan ẹ̀ kó lọ lẹ́sọ̀ọ̀sọ̀. Ìmọ̀ràn wọn jọra wọn. So ìgbìmọ̀pọ̀ yín tó lọ síwájú kò ní padà sẹ́yìn. Ìṣesí yìí náà ló jẹ́ kémi náà dúró pé sẹ́ tó bá sì lọ, èmi náà ń tẹ̀lé ẹ. Gbogbo tó bá fẹ́ mẹ́ẹ̀, gbogbo wa pátápátá la jọ máa gbéra ìdí bẹ̀. Kò tiẹ̀ ní mẹ́ẹ̀, mo ti dúró dédé náà. Gbogbo ibi tó kù sí, mo fẹ́ kàrà ní Mustapha, mo fẹ́ dúró létí. Má gbàgbé super super ní lójú tì wá, super former office wa, ìdọ̀tí pọ̀ mbẹ́. Kọ́nà wájà wà lára àwòrán ewé wà lára ẹ̀. So kó bá ìfẹsẹ̀ kan yà síbẹ̀, kó bá a tún ṣe. Ìgbà kan rí a ní program fún bẹ́ẹ̀ pé a fi ṣe transport office. Òun la gba mọ́tò yẹn fún gbà pé tiwa ìbáníta àgbóni State Council arẹ́gísẹ̀ látọ̀dọ̀ Ministry of Transportation. A lè gba company yẹn láti gba mọ́tò yẹn pé wọ́n á lè máa bọ́ síbẹ̀, á máa jábọ̀ fún State Council yìí. Ó wà bẹ́ẹ̀ lẹ́yìn ẹ̀tọ́ bàbá mójútó bẹ́ẹ̀ náà kí bẹ́ẹ̀ náà ṣáà.
Èyí yóò kì í ṣe ọjọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ kí n dá kíkí dúró síbẹ̀. Èyí tí Adékúnlé Àdìo tí regime tó ń ṣe yìí is one of a kind. However, kò jẹ́ tuntun sí àwa tá ti mọ̀. He is a welfareist and ó lè ń show ẹ̀ with the things he's doing. All I can tell you is that all these things tí ẹ̀ ń ṣe NURTW Lagos State.
Aláya máa clinch káàtì ẹ̀ mọ́.
Àwọn tá ló ń bẹ̀ làkọ́kọ́ sí.
Ẹ máa clinch yẹn àti máa clinch mọ́ yín náà, mo fẹ́ clinch mọ́.
Wọ́n á sọ pé ẹgbẹ́ NURT, àwọn ọmọ ọ̀tá ló wà ń bẹ̀. Nísìnyí wọ́n ti rí i pé à ń ṣe kíni, à ń ṣe dáadáa, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
A ti máa bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa yẹn.
Ọlọ́run.
Ìdí tá a ṣe máa ṣe dáadáa lélẹ́yìí, ẹni tó fi ẹsẹ̀ NURT dúró ní Èkó, ìyẹn bàbá wa president
Bọ̀bọ̀ yìí.
Aṣíwájú.
A lè yà wá pẹ̀lú ẹ̀.
Oṣùwájú.
Ẹ tí gbọ́ mi?
Ọlọ́run.
Wọn ò lè yà wá pẹ̀lú president wa.
Possible.
Gbogbo tá a bá ti ń ṣe pátápátá, wọn náà àwọn aṣíwájú ló ń ṣe yẹn.
Bẹ́ẹ̀ni.
A gbọ́dọ̀ wá hùwà tó máa tarnish image
Aṣíwájú.
Of course.
Tó ti yé yín báyìí.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n mi sọ tán, authority.
Tí wọ́n rẹ̀ ní sọ tán.
Ẹ má búra yín, ẹ máa ṣe dáadáa. Bó ṣe jẹ́ branch chairman, unit chairman tó ń wá látòkè tó ń kanlẹ̀, jẹ́ kó dádúgbò ẹ. Tí Sẹ́kò bá ti ṣe dáadáa sí ẹ, kí wọn náà jẹ́ kó kanlẹ̀ ní gbogbo ibi tẹ́ wà. You know why? N tó ṣe yẹn la máa fi ṣe campaign. Wọ́n á nítorí pé o jẹ́ branch chairman, ló jẹ́ unit chairman, gbogbo àwọn àdúgbò ló máa ní tó máa chance. Wọ́n máa ní wọ́n lára, wàá ṣe dáadáa, wọ́n wá torí títí ẹ. Bàbá wa pè wọ́n jáde pé ẹ wá dìbò fún bàbá wa síwájú fún APC. Kí ni gbogbo wọn máa ṣe? Wọ́n máa jáde, wọ́n máa dìbò fún wa. Kò jù bẹ́ẹ̀ lọ o. Tó ṣe ń tà látòrí ẹ, ẹ jẹ́ kó dé sàlẹ̀ àjẹtò dáadáa. The government of Lagos State under the leadership of Mr. Babajide Olusola Sanwo-Olu has given all.
Lọ́wọ́ òun ni the party chairman ní Lagos State, Honourable Cornelius Ojelabi.
A round of applause for him, please.
Honourable.
Shitu.
Ẹ jọ náà.
Mike, Mike.
Stress ara yín, ẹ máa stress ara yín, ẹ fún wa ní gbogbo wàhálà yẹn.